Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yorùbá kan ṣàlàjẹ́ o. Yorùbá kan ṣàlàjẹ́. Yorùbá kan ṣàlàjẹ́ o. Yorùbá kan ṣàlàjẹ́. Tàgbà níyà tàbẹ́kìtì. Ọba wúrọ̀ níyà tàbí Ìbàdàn. Tàbá wùnú níyà tàbí Ògùn. Yorùbá kan. Ee, Yorùbá kan ṣàlàjẹ́. Yorùbá kan ṣàlàjẹ́ o. Yorùbá kan ṣàlàjẹ́.
Àdó àgbáyé ìtẹ̀ iwájú òkun ó jọlá òkun fún dàgbà òkè ilẹ̀ òkun. Àìfaramọ́ra lórúkọ òkun ó túmọ̀ yìí agbára. Àìfaramọ́ra lórúkọ òkun ìtàn ilẹ̀ ògo òkun. Àìfaramọ́ra lórúkọ òkun ìfẹ́ àti ṣọ̀kan òkun. Ọ̀kan ìyá òkun ṣe yá òun ó yá ọ̀ yàrá. Ìyá ọmọ kan tí mo wọlé kẹ̀kẹ́ ìtúlẹ̀ àtúrọ̀ mo jù wá yín mọ́. Ìyá ọmọ kú tí mo wọlé kẹ̀kẹ́ ìtúlẹ̀ Olódùmarè ṣamọ̀nà ra.
Ọmọ ogun rere o.
Ilé kàkà ti jáde, okun agbéwọ̀, okun agbémi, okun agbé gbogbo wa, àṣẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.